Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó ti ń fa ariwo wípé àwọn kò ṣe ojúṣàájú nípa ti ìyànsípò àwọn èèyàn kan. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkù ló ti sọ di mímọ̀ pé àbẹ̀wò tí àwọn ṣe lọ sí ọ̀dọ̀ Buhari kò dá lórí àjọṣepọ̀ ìdásílẹ̀ ẹgbẹ́ kankan. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ṣe ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Èkó láìpẹ́. Àwọn ẹgbẹ́ mùsùlùmí kan tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn MURIC ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Arákùnrin kan ló ti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ nípasẹ̀ bó ṣe pokùnso. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ló ti sọ di mímọ̀ pé tó bá di ìparí sáà tí a wà yìí, òun yóò sọ bí ọjọ́ iwájú òun yóò ṣe rí. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tako ẹ̀sùn tí wọ́n fi kan iléeṣẹ́ ààrẹ wípé wọ́n ṣe ojú ìṣáájú nípa ti àwọn èèyàn tí wọ́n yàn sípò ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n sọ ọ́ di mímọ̀ wípé àwọn ò ṣe ojú ìṣáájú àti wípé gẹ́gẹ́ bó ṣe yẹ kí àwọn ṣe àwọn èèyàn sípò yìí ni àwọn ṣe gẹ́gẹ́ bí ó ti ṣe yẹ kó máa wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe adarí ètò ìpolongo àti alukoro fún ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí akọ̀wé sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí ó fi léde. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé àwọn fẹ́ fi àsìkò yìí tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ awuyewuye tó ń lọ lórí ẹ̀rọ ayélujára social media ní pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ojúṣàájú nípa ti àwọn èèyàn tí wọ́n yàn sípò tí wọ́n sì ń fi àwọn ẹ̀yà kan sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ ní àkótán wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ní ìgbàgbọ́ nínú ìwà ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà, torí náà kò ní ṣe ojú ìṣáájú nípa ti ìgbésẹ̀ tí ó bá ń gbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkù Abubakar ni ó ti sọ di mímọ̀ wípé ohun tí àwọn ṣe gẹ́gẹ́ bí àbẹ̀wò sí ààrẹ àná Muhammadu Buhari ní ilé rẹ̀ ní ìpínlẹ̀ Kaduna lọ́jọ́ Ẹtì Friday àná ló dá lórí pọ̀pọ̀ ṣìṣì ọdún ti ìtúnu àwẹ̀. Àtíkù, ẹni tó léwájú fún àwọn ògbóǹtarìgì olóṣèlú kan lọ sí ọ̀dọ̀ Buhari ní àná òde yìí, wọ́n sọ di mímọ̀ pé eléyìí ló wáyé lẹ́yìn wákàtí 48 tí àwọn gómìnà gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC ní ṣe àbẹ̀wò sí Muhammadu Buhari. Nínú ọ̀rọ̀ kan tí wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ní Àtíkù ti sọ di mímọ̀ wípé òun fẹ́ fi àsìkò yìí tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan wípé àbẹ̀wò tí àwọn ṣe lọ sí ọ̀dọ̀ ààrẹ àná Muhammadu Buhari ní kò dá lórí ìgbìmọ̀ èyí tí àwọn gbé kalẹ̀ ṣáájú. Àtíkù bákan náà ni ó sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí àwọn èèyàn sọ lòun fẹ́ tan ìmọ́lẹ̀ sí, wípé kò sí ohun tí ó jọ wípé àwọn fẹ́ fa ààrẹ àná wọnú ẹgbẹ́ èyí tí wọ́n ṣẹ̀dálẹ̀. Àjọ tí ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti mú ọjọ́ 12 oṣù keje ọdún tí a wà yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí ètò ìdìbò ìjọba ìbílẹ̀ yóò máa wáyé káàkiri ìpínlẹ̀ Èkó. Ẹni tí ń ṣe olórí ẹ̀ka ètò ìpolongo àjọ náà, Tọ́pẹ́ Òjó, ló sọ eléyìí di mímọ̀ nínú ìkéde rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ṣe ètò ìdìbò náà gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní ọjọ́ 12 Oṣù keje ọdún tí a wà yìí, nígbà tí wọn yóò máa ṣe ìmíràn ní ọjọ́ 19 oṣù keje ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ló kún fún ìjọba ìbílẹ̀ 20, tí wọ́n sì sọ di mímọ̀ wípé àwọn ni wọn yóò máa dìbò fún gẹ́gẹ́ bí àwọn ará ìlú ṣe ti yàn wọ́n sí ipò náà. Wọ́n wá sọ di mímọ̀ wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìlànà ètò ìdìbò náà ni àwọn yóò fi léde nínú oṣù tí a wà yìí, ọjọ́ 17, nígbà tí ètò ìpolongo lóní pẹrẹwu ni yóò máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 18 wọ òpin ọjọ́ 9 nínú oṣù keje. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ dímọ̀ pé títa fọ́ọ̀mù ni yóò máa wà ní ìta láàrin ọjọ́ 18 oṣù kẹfà wọ ọjọ́ 25 oṣù kẹfà ọdún tí a wà yìí. Alága LASIEC Justice Bọ́lá Òkìkólú, ẹni tí ó fi dá gbogbo àwọn ọmọ ní ìlú lójú wípé ní ìpínlẹ̀ Èkó àwọn yóò rí wípé ètò ìdìbò náà lọ ní ìrọwọ́rọsẹ̀. Àwọn ẹgbẹ́ mùsùlùmí kan tí wọ́n rí sí ẹ̀tọ́ ọmọ ènìyàn MURIC ni wọ́n ti fi ẹ̀sùn kan ẹgbẹ́ Afẹ́nifẹ́re wípé wọ́n ṣe ojú ìṣáájú sí àwọn ní ilẹ̀ Yorùbá. MURIC, ẹni tí wọ́n fi eléyìí léde nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní àná láti ọwọ́ ẹni tí ń ṣe adarí wọn, ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá, láti fi èsì sí ọ̀rọ̀ kan èyí tí alága ẹgbẹ́ Afẹ́nifẹ́re ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì Gabriel Alonge fi léde níbi tó ti ṣe àtìlẹ́yìn fún ẹni tí ń ṣe aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé lórí bí ó ṣe dá mọ́ṣáláṣí kan wó lulẹ̀ ní Aramako ní ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àpèjúwe àtìlẹ́yìn yìí wípé eléyìí ni kò dáa púpọ̀ púpọ̀. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n tún sọ ọ́ di mímọ̀ fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti máa dẹ ọdẹ àwọn ẹgbẹ́ mùsùlùmí yìí. Ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá, ẹni tó sọ ọ́ di mímọ̀ pé irúfẹ́ ìwà Afẹ́nifẹ́re yìí òun ni wọ́n fi ń ṣì àwọn èèyàn lọ́nà, àti wípé gbogbo àwọn ní ilẹ̀ Yorùbá ni àwọn ní ẹ̀tọ́ sí àwọn nǹkan kan tí ó yẹ kí àwọn máa jẹ ìgbádùn rẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti kùnà nípa ti ojúṣe wọn tí wọ́n sì ti ń finá mọ́ àwọn ẹgbẹ́ ẹ̀yà ẹ̀sìn mùsùlùmí pẹ̀lú irúfẹ́ ìwà yìí, àti pé wọ́n ti gbàbọ̀dè nípa ti irú eléyìí tí wọ́n ṣe láti máa ṣe ojú ìṣáájú. Arákùnrin kan èyí tí kò tíì ní ìdánimọ̀ báyìí ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ látàrí bó ṣe pokùnso. Wọn ní ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé níbi kan tí wọ́n pè ní Deobeli ní ìjọba ìbílẹ̀ Jẹ̀mítà ní ìpínlẹ̀ Adamawa. Gẹ́gẹ́ bí ẹnìkan ṣojú mi kò ló ṣe sọ di mímọ̀ wípé òkú arákùnrin yìí ni àwọn rí tó mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ nínú ilé níbi kan tí ó jẹ́ pápákọ̀ ọkọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé arákùnrin ni wọn kò tí ì mọ ìdánimọ̀ rẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n sọ di mímọ̀ pé wọn kò tí ì mọ ìdí tí ó ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe wá fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Sule Nguroje, sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti sọ di mímọ̀ wípé òun yóò máa ṣe ìpinnu nípa ọjọ́ iwájú rẹ̀ níparí sáà tí a wà yìí. Victor Osimhen ni ó ti léwájú níbi ká gbá góòlù wọlé lórílẹ̀-èdè Turkey níbi ìdíje líìgì náà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Victor Osimhen, ẹni tí ó ti gbá góòlù 21 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan tó ti gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti ń ṣe ìpinnu láti gbé owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ sílẹ̀ láti ra agbábọ́ọ̀lù náà wọlé pátápátá. Bẹ́ẹ̀ náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Manchester United àti Arsenal ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen láti wá darapọ̀ mọ́ wọn. Bákan náà, Victor Osimhen ló ti wá sọ di mímọ̀ pé lásìkò yìí ohun tí òun lè sọ ni pé ó dìgbà tí sáà yìí bá tó parí kí òun tó lè sọ bí ọjọ́ iwájú òun yóò ṣe rí. Bí yóò ti mọ rí fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá.
Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.